Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. Don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Did she come outside because of this publication? Because of this, that was why Ann Asuko came out. Ann Asuko came out to TikTok again. She resurfaced on TikTok just because of what they did, of this publication. She came out yesterday and started talking. Let me tell you, you will all fail. You will all fail. Ìmọ̀ yín ò lè jọ. Kò jọ. Ìmọ̀ yín kò lè jọ rárá. All of you will fail. Because all this thing that you wrote, and you know, Ènìyàn Ṣòro knows what he's doing. He knows. He knows what he's doing. And I know that God will disappoint you. All of you that are behind this rubbish, God will disappoint you. Because they say they are going to sue Baba to court, that Baba, they will sue him to court, they will check him to court. No problem. No problem. And let me tell you, ṣebí Judge Shotobi, with Judge Shotobi, Judge Shotobi, in fact, people are wicked. People are wicked. They are wicked. Mind the kind of people that will call you. Some people will call you and still put another person on call. Just because this set of people, they are looking for ways by which this case will not have head. People are looking for ways by which this justice for Mohbad will not have head. That was the reason for this thing that this person did. And let me tell you, God is with this justice, and God, it will manifest. Justice will be achieved. Justice will be achieved no matter what. No matter what. Kò sí ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe. Because you were not petitioned the other time, because they were supposed to. Now, ẹ ti sáré lọ. Ẹ ti sáré lọ ń sìn, ẹ lọ ń kọ, ẹ lọ ń ṣe publication. And when you came outside to come and divulge your client information to the public, nobody petitioned you. You were not petitioned, right? You were not petitioned. But when you set some people up, you quickly came out because 9,000 was not collected. You, oh God, honestly, the bí mo ṣe fẹ́ ṣe sọ̀rọ̀, everything it ó ti, everything tí ó ti, everything is disorganized. The way I wanted to talk, the way I prepared myself, The way I prepared myself, you've changed it. You have changed it, and mo dẹ̀ dákẹ́ ṣá. Mo dákẹ́. Facebook, bí mo ṣe fẹ́ ṣe sọ̀rọ̀, bí mo ṣe fẹ́ ṣe analyze show yìí, àwọn èèyàn ní kí n stop. Wọ́n ní kí n stop ẹ̀ pé kí n má sọ̀rọ̀. Wọ́n ní kí n má, wọ́n ní kí n stop. Ẹ ti understand? So because you said I should stop, because the way I prepared myself to talk, to analyze this show, you said I should stop it.
You said I should stop it. And mo dẹ̀ ti agree. Ṣó ti yé yín? And Asuko came out yesterday because they have successfully published this. She came out and she was not saying that she was, come and see the way she was castigating the Sanshitu. Come and just come and hear the way she was castigating Sanshitu. Though she said so many things, but let me just play this video. And then, okay, see the way she was talking here. Since when Eniyan Shoro was in power and nothing has been coming forth, she didn't come outside to rake the way she was raking here. Just listen to her.
Sit on TikTok for hours trying to crack the case. Maybe that day, whilst you're there, anybody who's there who raises a question or brings a light, throws a light in one area, they might see the light and say, okay, let's go that direction. So we need to put pressure.
I agree with you.
There has to be pressure on this coroner inquest. Otherwise, it's slipping off our hands.
The right question has to be asked.
It is.
I agree with you.
Exactly, because the case is just slipping off.
No time for anybody to joke around. The right question has to be asked.
The case is slipping off our hands.
I agree with you.
Look at the nurse. Yeti, look at the nurse came and it was just a joke.
And she just switched everything.
So many vital questions that could have asked that nurse, we didn't.
They just switched everything using the nurse.
I'm telling you.
Switched everything.
And imagine that Wumi's lawyer trying to say, oh, don't ask this.
Case closed.
Don't. I was livid.
And the way we are looking at the case now, it's going to end with the nurse if we are not careful.
I was like, what the heck? I'm telling you, the case is just slipping off
And that's it.
The question you need to ask
our hands.
One day I just like
yourself is the fact that who actually brought the coroner inquest? Who actually requested that this go through the coroner inquest? If you can answer the question, then you should be able to answer the fact that this is going nowhere.
So the head is Karimo. But you know what? Monroe, regardless, at least to me, in my own opinion, the why I feel regardless, because once you're there, it's a court, it's a fact-finding court.
Why should I change it? No, there's no need.
So once you're there, you're asking questions. They can't just throw a blind wool over your eyes. You at least they will give, there has to be fairness, there will be justice you're
I don't even think people. I don't.
When we talk about fact finding, there's a question that we all haven't asked ourselves.
trying to seek.
What do you think?
What is it?
What do you think the police actually submitted to the court and said this was the investigation that we actually did, and we think we've done this to the best of our knowledge and to the best of our ability? What was the investigation?
Okay, can I answer that?
What are the things that they actually submitted to the court?
Can I answer that? Can I answer that? Whatever they gave to the DPP, which is obviously the story they had before about, okay, Prime Boy got all of that shite, right? Excuse my French. All of that shite, it doesn't matter. Because being a coroner inquest, for what it stands and whatever the term defines it, being a coroner inquest, they are meant to unravel everything that caused that guy's death.
Come here.
Because they couldn't, what do you say, their statement and all of that was not sufficient. That's why they came to the coroner inquest. If they knew the cause of death, how he died, why he died, they would not have the coroner inquest. So regardless of that, if the coroner inquest, for what it was designed to do, if due justice is done, or say due diligence is done to it, where questions are asked and they're trying to unravel, it would counter whatever games that was played there. That is our strong opinion. And the truth be told, for everybody listening here, so Wahab Shittu, please, you people need to put pressure on the man to ask the right questions.
You are very stupid. And you are very stupid. Continue putting pressure on him now. You people should put pressure on the man. Can you just hear yourself? And Asuko, can you hear yourself? So you can talk like this, right? You can talk. You can ask people to put pressure on Sanshitu. Are you crazy? Ṣó ṣeré ni Ann Asuko? You people should put pressure on the man. Ó yá wèrè ni. Go and put pressure on him now. Ìwọ lórí burúkú ọmọ òṣọ́mọ àlè yìí. You people should put pressure on Sanshitu. Put pressure on him now. Who stops you? Idiot. Eniyan Shoro has been there since when he was employed. What has he done? What has he achieved? What has he achieved? You people should put pressure on Sanshitu. Orí ẹ̀ yí dànù. Wọ́n mọ òṣì yìí. When Eniyan Shoro was there, why don't you put pressure on him? Why don't you put pressure on him?
Ọmọ òṣì, ọmọ tí ò níran, olóṣì, idiot.
Is done or say due diligence is done to it, where questions are asked and they're trying to unravel, it would counter whatever games that was played there. That is our strong opinion. And the truth be told, for everybody listening here, so Wahab Shittu, please, you people need to put pressure on the man to ask the right questions. Every
So he has not asked the right questions. When Eniyan Shoro was there, did he even go to the coroner inquest? Has he attended any coroner inquest? Eh? Were you not there when they said Eniyan Shoro said he will be coming to Nigeria to attend the inquest? Has he ever attended the inquest? No. Did you challenge him? Did you challenge him to, did you ask him the right question? You did not. You have that mouth to so you can run your mouth like a tap, right? So and you cannot ask Eniyan Shoro the right question when he was there. Olóṣì.
That lawyer force this case to go there that it needs to go. The people in the house have to be indicted. And I don't say, I say
Hey, hey,
When Eniyan Shoro was there, look at this girl. Look, just listen to yourself. The people in the house has to be indicted. And Eniyan Shoro has been there since. Has he ever indicted anybody? Has he ever? Eh? Did he invite the nurse? When he even invited the nurse, did the nurse answer? What did he do? What did he do? When I remember that they said they invited Sam Larry, Naira Marley then. They did not answer. Do they answer? Do they turn up? Do they turn up? Did the nurse turn up? And Asuko, were you not in this world when they invited all these? When they invited what is it called? Sam Larry, Naira Marley, did he turn up? Any of these people, do they turn up during your era? During your era, do they turn up? Orí ẹ̀ ti bàjẹ́. Wọ́n mọ òṣì ọmọ àlè yìí. It is only abuse to abuse somebody's family, to abuse somebody's children that you know how to abuse. You can abuse somebody's children, but you will not want somebody to abuse your own children, right? Eh?
hey, hey.
have to be.
So you see the way you talk, the way you talk, I do understand your emotion.
No jokes.
But I want to ask you a question. I want to ask you a question.
Go on, sir.
For the past 18 months, well, left to me, but before I ask that question, left to me, for the first time, I'm thinking of
Mi tẹ̀ rí kíní yẹn dáadáa. Ah, look at the way she was talking. Eh? Ó dẹ̀ ń ṣe bíi pé bóyá you were not in this world when everything was, when Eniyan Shoro was doing what he was doing then. Eh? Was he able to invite anybody? No. And you are here ranting, talking, as if you pé bóyá oh, you cannot ask Eniyan Shoro the right question. Ìwọ kíní burúkú yìí. Rò pé kò kàn máa rojọ́, kò kàn máa ṣe blo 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 ni, idiot. Sorry, mo I'm looking for the continuation of the video. Mo wá continuation video yẹn ni, sorry.
Continuation, please talk.
Let me just bring people up. So you can send your request.
Let me take my liquor before I turn to water support.
Tudayo, do you want to say something now?
Because lawyer
Do you want to say something now, Tudayo? Or it was a mistake?
Kí ló ṣẹlẹ̀? Network yóò wá òkè ni. Ṣé tí mo fẹ́ ṣe yẹn ẹ kàn tẹ̀ ní kí n má sí.
Can you please drop me to the comment section because I'm in a place that I can't
I should drop you. Okay, let me drop you.
please.
All right. Vincia, are you here to say something, to contribute? Vincia, are you here to contribute or it was a mistake?
Ẹ̀ka.
Was it a mistake?
Civil case, one on one, like that is not a criminal case.
Good evening.
And so
Báwo ni dé yín mà?
Do you want to contribute?
Waiting for pairing.
Má.
Ń bọ̀.
Paired.
Do you want to contribute to what we are saying? Rose Beauty, are you there? Ilésanmí Ọ̀gá, what do you want here? Ilésanmí Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀? Àwọn wo leléyìí? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Do you want to say something? Ọlásùnkànmí,
Bẹ́ẹ̀ ni mà, ẹ kálẹ́ mà.
ẹ kalẹ̀ o.
Oh. Mo ti ń wish kí n bá yín sọ̀rọ̀ láti jọ́ ìmọ̀ ẹ kálẹ́ ọjọ́ mẹ́ta mà.
Ẹ kalẹ̀.
Oh. Inú mi dùn láti join live yín lálẹ́ mà.
Ẹ kalẹ̀, kí lẹ fẹ́ sọ?
No, mo kàn fẹ́ appreciate yín náà ni mà.
Ẹ ṣé.
Torí mo jẹ́ kan lára àwọn fans Mohbad, so mo jẹ́ rí akitiyan yín lórí ẹ̀.
Thank you.
So more blessing ma.
Ẹ ṣé. Thank you.
Àwọn ọmọ tí yín náà wọ́n ní wọ́n á rá láàánú bí tọ́wọ́n náà bá wà.
Àmín. Ẹ ṣé. Ẹ ṣé gan.
Ọ̀dà. Máa really appreciate yín.
Thank you.
Bó ti máa ń wù mí kí n join live yín ti pẹ́, mo kàn máa busy.
Thank you so much.
Okay ma.
Yeah. Ẹ ṣé gan. Ẹ mọ́mí ìlérí, ẹ kúrọ̀lẹ́, ṣẹ́ wàá pa.
Thank you ma.
Prince, ẹ kúrọ̀lẹ́ sá, ẹ bá wa sọ̀rọ̀, Prince.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, ṣẹ́ wàá pa.
Adúpẹ́ mà. Mi really stable sí bíbá yìí much. So kò jẹ́ kí n mọ update yẹn fully. Torí mo kàn fẹ́ kọ orin kan ni. Orin tí mo fẹ́ kọ rèé o. Ní ṣókí ni orin mi o. Àdàbí bàbá ó máa jà o. Àdàbí bàbá ó máa jà. Àdàbí bàbá ó máa jà o. Wèmí jòrì ọ̀fẹ́ bàbá wẹ́tú dìtẹ̀ má bàbá o. Àdàbí bàbá ó máa jà. Wèmí jòrì ọ̀fẹ́ bàbá wẹ́tú dìtẹ̀ má bàbá. Àdàbí bàbá ó máa jà o. Gbogbo àdàbí tí Joseph Alọ́ba ń ṣe ó máa jà. Gbogbo ẹ̀yin tẹ́ ń jorí ọ̀fẹ́ Joseph Alọ́ba, tẹ́ tún dìtẹ̀ mọ́ Joseph Alọ́ba, àdàbí ẹ̀ ó máa jà. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn for now, mo sì máa padà sọ̀rọ̀ mà.
All right. Èmi ò tẹ́, I don't want to go into that. I to understand. I don't want to go into that. Ṣé ẹ get me bẹ́yẹn? I don't want to go into that because I don't, mi ò rí anything sí yẹn. I don't want to go into that. I don't want to go that route. I don't want to go that route at all, at all. I just don't want to go that route. Ẹ ti understand? Okay, mo ń bọ̀. Nǹkan tí mò ń wá dẹ̀ pé nǹkan tí mò ń wá gan lélẹ̀. I don't want to go that route. Ẹ ti get. So that is it. Prince, ẹ bá wa sọ̀rọ̀ sà. Prince, ẹ bá wa sọ̀rọ̀.
Yeah, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́, ẹ kàtàárọ̀.
Yes sà.
Ẹ Iṣẹ́ Olúwa, torí iṣẹ́ Olúwa la máa pè. Ẹni tó bá fi tẹnẹlẹ́ni sílẹ̀, tó fi tiẹ̀ sílẹ̀, tó gbọ́ tẹnẹlẹ́, Ọlọ́run náà ló wá bá gbọ́ tiẹ̀.
Àbí o.
And I really appreciate your effort. Firstly, about that publication you read out just now, it's dead on arrival. You people don't need to give your stress on that. Writing a publication or petition to a magistrate, should we write the petition to the magistrate? No. The coroner inquest was established by Lagos State government, and no one can stop that coroner inquest. There's nobody that can stop the coroner inquest unless they go to higher court.
Bọ́lá Azeez, thank you. Taiwo Ọpẹ́ ṣe.
Ní Táíwò tó ń ṣe báyìí.
Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀ yẹn mú tẹ̀? So, writing a publication or petition, I don't know whether it's a petition or publication, and mention that woman's name. Something they will start and they cannot finish. That is their problem of we Nigerians and some stupid lawyers. I don't know who advised him, but I know that man may not be the person that wrote that publication. There are some people that engineer that and use his name according to mine, because that is how I feel. Because somebody that educated, we know that thing that he was writing is rubbish. Something they cannot. Ẹ dẹ̀ mute ẹni tó ń ṣe kí níbẹ̀ ṣe é ṣe ni ẹ mute ẹ, who is that tó wọlé.
Mo ti ń try àti mute.
So something you said is an alleged ni that Bukky Jesse put up an blog on his post that there is a third party that talked to the magistrate, the woman. Is Bukky Jesse living in Nigeria? No. The third party, did they know the name of the third party? No. How can they defend those things? If they ask them now to if that woman sue them now that they are maliciously damaging her reputation on social media, they be running up and down. Because something you cannot defend. The third party you are concerned, do you have the name of that person? No. Is Bukky living in Nigeria? No. Because they will ask Bukky to show up in the court as a witness, whether it's true or false. And if you have anything such thing, why can't you sue Bukky Jesse that you are living together with her in England? Because you cannot do that. England is not in Nigeria, it's not Nigeria. That's why they will be writing rubbish on social media. It's rubbish. It's dead on arrival. Who is going to entertain that sort of publication? If you want to write anything against that woman, you write it to Minister of Justice that established the coroner inquest. And they will invite the woman, they will show her the petition or your publication. And the woman will defend herself. Because I don't think the woman know Bukky Jesse. Neither the third party you are talking of. And you went ahead and said he should withdraw herself to continue the coroner inquest. Who does that? It's a stupid man that whoever wrote that thing, they don't have common sense. If the woman even withdraw herself from that ongoing coroner inquest, they will put another magistrate. They will put another magistrate. That coroner inquest must have a conclusion. It is a fact-finding program. Because the police have failed to get what causes the death of Mohbad, that's why the Lagos State government established that coroner inquest for the fact-finding. It supersedes whatever the police are doing. They cannot stop it. They are stupid. They're supposed to go back to school.
If you have any fight with Baba Mohbad, it does not concern the coroner inquest. The man does not need your services. That's why he withdraw your services. And if you have anything to fight with that Baba Mohbad, you sue Baba Mohbad to court. It's a civil right. It's a civil case. If Baba Mohbad is owing you, sue him to court. That one cannot stop the coroner inquest. That is a personal issue between you and Baba Mohbad. It's a contract between you and Baba Mohbad. If you have any right, you have the
Prince, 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 Prince.
new evidence.
Honestly, assuming I can say what I want to say, you will see that it was this man, this lawyer. This lawyer is a devil. He is a devil.
They are all devils, both lawyer and those people that instigating him.
Madam Comfy,
He's a devil.
Let me finish.
Madam Comfy, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, ọ̀rọ̀ ẹni sùúrù Prince, ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, ẹ má entertain ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, ẹni sùúrù, ọ̀rọ̀ lọ́ọ̀yà, mo ń bọ̀ Prince, ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, nǹkan tó ń kọ petition tó kọ, we don't even know that anything like that is existing, kò tiẹ̀ exist.
Olalekan, what do you call it? Let me finish, please. Let me finish. Let me finish now.
So by the time tá a bá ti bẹ̀rẹ̀, mo ń bọ̀ Prince, ẹ jẹ́ kí n kàn ṣe contribution.
Hello.
Tá a bá ti bẹ̀rẹ̀ sí, mo ń bọ̀ Prince, mo kàn fẹ́ chip in ni, mo kàn fẹ́ chip
Olaseni, let me talk finish. Don't cut me like that. Don't cut me like that.
Ọláṣẹ́ni,
No.
in ni.
Mr.
No, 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 no. Don't cut me like that.
Ọláṣẹ́ni, ẹ ní sùúrù náà. Mr.
Don't cut me like that. You stop.
Ọláṣẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí wọ́n sọ̀rọ̀, èmi ni mo kàn interject wọn. Ṣẹgbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Prince, ẹ má bínú, ẹ jọ̀ọ́, èmi mo interject yín, ẹ má bínú.
Gbogbo àwọn nǹkan tá a máa ń sọ tá a ní pé kò dáa kò dáa, àwọn ìwà àbàjẹ́ nìyẹn náà ni.
Ẹ má, èmi mo interject yín sẹ́, ẹ ní sùúrù, èmi mo interject yín, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ gbà lẹ́nu wa. So number, what I'm saying is this: that whatever they call it doesn't have any local stand. It's dead on arrival. We should not entertain it. It's just a threatening between them that let us write, let us put something up there so that they will be feeling that we are doing something. They are not doing anything. Iṣẹ́ ò ká lọ́ọ̀yà, iṣẹ́ ò ká Òdùmọ̀ṣù lára ni. Tíṣẹ́ bá ka lára kò ní tìjú. Wọn ò bí ńgbà tó ń tijú. Àìní tìjú ló ṣe ń ṣe wọ́nranwọ̀nran yẹn. Because tó bá ní tìjú, if somebody hire you for his services and there's something went wrong between you and your client, he said he doesn't need your services. It's not dead. It's not an issue of death. You go away peacefully. It's only that Baba Mohbad doesn't want to have any issue with you. Baba Mohbad even have the more right to sue you than you sue Baba Mohbad. He got a lot of evidences that he can take you to court and collect all the money he has been paying you. But Nigeria is a lawless country. Otherwise, Baba Mohbad will take you to court. You have infringed his privacy on social media as a professional. They can seize your license because of that, if you don't know. You that cannot go to Nigeria, you are writing a useless publication to a magistrate, and you cannot live here to go to Nigeria. Stupid man. And Bukky Jesse that you are writing up, Bukky Jesse is living where you are living. You cannot sue Bukky Jesse. You leave Bukky Jesse alone in England here. You went to Nigeria, sue somebody. You cannot go to Nigeria. Are you not going there to go and defend your case? If they sue you to court now, how will you go home to go and defend that case? Or is your baby, your daughter, your baby lawyer will be defending you? That one that cannot speak anything in the coroner inquest. If you go to higher court.
Okay? Then what I see here is lack of understanding skill.
Stupid people, they are just tarnishing their image.
That's what's at play here. Because if you just there's not be an insult.
Ọmọ Ìjẹ̀bú rádaràda ní tiẹ̀ yìí because Ìjẹ̀bú lèmi náà. Mi mọ bí Ìjẹ̀bú tiẹ̀ tó ti wá.
What is wrong with you, man? And my father, let me get off. And you know, I don't want to get upset.
Àwọn Ìjẹ̀bú tó ní mánà.
You see,
O lọ ẹ client yẹ o gbé wá sórí social o gbé client yẹ gbé wá sórí social media, o wá ń tú gbogbo
Ìjẹ̀bú Òde ló ti wá. Ìjẹ̀bú Òde ló ti wá.
You don't.
tí wàá ti ẹjọ́ sọ, and you are still having a mouth to talk on to say you want to stop coroner inquest. Foolish man. Ojú kò ní tìjú rárá, wọn bí jọ tó ń tijú gbogbo àwọn way to stop coroner inquest. Are you the one that established it? You want to stop the àwọn Smith tó tún wà ń bẹ̀ gan, they went to court, they failed.
Even stand the pressure of her stature.
If at all
She's looking like an old woman.
they ask, okay, they want to file an appeal on that case, they will fail.
She's not.
Frustration ló ń bá woman yẹn jà.
Because nobody invited them. They will fail.
Tí frustration bá ti
Who are you representing? No.
Tí frustration tẹ bá tó bá yẹ pé Germany lẹ ń gbé ni.
So how will you do that?
Tẹ bá rí frustration àwọn sí.
Ṣèṣùdó ẹjọ́ òṣì náà jọ ń ṣe, òṣì ní gbogbo wọn tọ́jọ́ kóra wọn papọ̀, òṣì náà ń ṣe. Wọ́n kàn máa sọ òyìnbó ni wọ́n ọmọ school wọn, kàn gba school kọjá, school ò gbà wọ́n kọjá.
Ṣé ti
Àwa tá àtẹ̀ kàwé tó wọn gan amọ bí kan ṣe ń rò nílé ẹjọ́.
Ẹ̀yin ṣàtún máa wò ó nà.
Ìwọ odidi lọ́ọ̀yà ó ń ṣe wọ́nranwọ̀nran bẹ́ẹ̀ yẹn ló ń kọ́ rádaràdá tó nǹkan yẹn, third party and Bukky Jesse. Those two people, can you identify them? If you see them, can you present them in the court to come and do a witness for you on that your publication?
So that
Tí woman ẹ bá take care up pẹ̀lú ẹ̀ ń sìn yìí, gbogbo wọn máa sá káàkiri.
Ṣebí Mohbad ló ń support nísìnyí.
Òṣì.
Wà against Yomi.
Àwọn ọlọ́pọlọ dúdú, wọ́n dẹ̀ ní tíṣà ló ń ṣe ní Àgọ́ Ìwòye tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá bó ṣe ń kọ́ àwọn ọmọ school ẹ̀ náà nìyẹn.
Thank you, Prince. Ẹ ṣé gan ni.
All right, ẹ continue jàre.
Ẹ ṣé gan ni. Asuko and Asuko, I'm not your problem. You are the problem of yourself. Okay? You are the problem of yourself. You said I cannot comprehend. I can't comprehend what? How do you mean? I cannot comprehend. Comprehend what? You that you can rake, you can shout, you can scream Sanshitu. You can scream that people should go and people should put pressure on Sanshitu to do what? When Eniyoshoro was there, how did you put pressure on Eniyoshoro? Asuko, don't start what you cannot finish. And don't just start it at all. Don't just start it because you cannot finish it. Okay? You cannot finish it. And don't just start it. People should put pressure on Sanshitu. You mean that they should start dragging Sanshitu? You said I cannot comprehend, I cannot understand. Are you okay? Are you okay? What are you speaking? I cannot understand it. Ṣọwọ́ wèrè ni? Àbẹ́lẹ̀ ya wèrè ni? I cannot comprehend what you are saying. What exactly are you saying? Mo rò pé ó ti ya wèrè. Àti wàrífà náà. Àti wàrífà. Okay. Ẹ Mr. Láṣẹ́ni, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Nǹkan tí fẹ́ sọ ni pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe nǹkan tó máa entertain. Ìdí tí mo
Ṣé network ni?
bẹ́ẹ̀ ni pé
Okay.
tí wọ́n ṣe kọ petition tó
Mo ń gbọ́ yín sàdájọ́ láṣẹ ní ẹ̀kọ́ ẹ̀ Daddy Prince, ẹ̀kọ́ lẹ̀sán ẹ̀ ṣe ọ̀rọ̀.
petition tó kọ yẹn petition tó kọ yẹn Máa yẹn magistrate yẹn, she is capable to defend herself. Tí ó bá ti ń di pé ok, nǹkan tó kọ tòótọ́, ó ṣẹlẹ̀ tòótọ́ nìyẹn, so we are trying to defend it and we don't know what he's talking about.
Bọ́lá Azeez, say no to bully.
Òun ló ó show level, ó show maturity lọ́ọ̀yà, ibi tó dé, ibi tó pọlọ ẹ̀ dé lórí iṣẹ́ yẹn, òun ló fi hàn sí gbogbo aráyé yẹn.
Say no to bully là ń ṣe. No to bully.
So we don't need to say anything. Tó bá pa àwọn tó tún mọ̀ ń pa case dáadáa wà níbí, wọ́n máa sọ fún yín pé we should not entertain it, let us just ignore it.
Not
Bàbá ń sọ̀rọ̀ lé lórí, wọ́n á fi pé ẹ ó ti bà wọ́n ìyẹn náà rán nínú kinní wọn, kò kàn wá, nǹkan tó ṣe kò kàn wá.
every time.
The magistrate is capable to defend herself.
Take small.
So wherever is writing his petition, is forward his petition to let him continue.
Don't take it down. You go turn it.
Nobody asks him not to do that, and nobody asks him to do that.
Every time you say no to bully.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ̀ sọ nǹkan mi. Ọ̀rọ̀ petition tó kọ yẹn kò kàn wá.
Operation say no to bully láwa.
Ṣe gbọ́?
I know quite alright that magistrate yẹn, she's capable to defend herself, but tó bá ti di pé a ti ń sọ̀rọ̀ lé lórí ẹ, èèyàn ṣòro, ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, á ní àwọn tí magistrate yẹn ń bá sọ̀rọ̀, àwọn náà àtàkù yẹn, àwọn náà ń defend nǹkan tó ń sọ nìyẹn.
Àjàlẹ́yìn. Where is the cream? Faith cream.
So gbogbo nǹkan tó a dẹ̀ ń sọ bíbáyìí náà ń wò, náà ń record, náà ń ṣe everything in order for them to buttress their case. So that is my submission. Yẹn mo kàn ní kẹ́ wá sọ pé lórí ọ̀rọ̀ nǹkan tó kọ yẹn, kò sí ibi kò, it's not going to see the light of the day. Bẹ́ẹ̀ kó lọ máa bá magistrate yẹn sọ. Magistrate is capable, she is capable to defend herself. That is my submission.
Besides, kò síbì kankan tí bàbá ti pè tó ti pè Bukky Jesse ní mouthpiece òun, because he quoted it.
No, kò síbi tó jẹ́ bẹ́ẹ̀, kò síbi tó jẹ́ bẹ́ẹ̀.
He quoted it.
Baba has never appoint Bukky Jesse. Yes, go appoint Bukky Jesse as a speaker or as a spokesperson. So time without number then baba máa, time without number ni baba máa ń sọ pé òun ò approach, òun ò appoint anybody as a spokesperson òun.
So there is no.
Time without number. Àfi tẹ́nìkan bá lè rí ibì kan mú jáde pé bàbá Mohbad sọ pé ẹni báyìí ló máa sọ̀rọ̀ fún mi. Ẹ̀hẹ́, so kan ìyẹn nìkan take up. Ẹ ṣe.
Yes, thank you. Even Bukky Jesse gan sef, Bukky Jesse has been saying it several times that he came into justice for Mohbad on her own, that nobody appointed her to come and be to fight for him or her, that Baba Mohbad never appointed. Nobody appointed anybody. Everybody came into justice for Mohbad on their own. So I don't know why we go and quote in that publication that as his mouthpiece. Eh? Do you have evidence of Bukky Jesse being Baba Mohbad's mouthpiece? Did you have the evidence? Do you have the document that back it up? No, you don't have. Tí bá ṣe pé kinní bí gbogbo kinní ẹ̀ bó bí story yẹn ṣe ṣe, I will just say it. I will just say it. Hypocrite. Is the brain behind it. Is the brain. Eh? The lawyer was the brain behind it. Let me just keep quiet. Daughter of God. Daughter of God. Please, can you hear me? Àtúngbọ́. Mi mọ reason tí network yìí tó ṣe máa ń ṣe báyìí. Á dẹ̀ máa roll. Honestly, máa yẹn ò ń ṣèyàn gidi. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ó kàn ní kí n má sọ̀rọ̀ ni pé kí n pé kí n.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́, à ń gbọ́.
All right.
Eh, okay.
Okay, so mo kí gbogbo everybody.
Daughter of God. Ṣé daughter of God? Okay, ta ló ń sọ̀rọ̀?
Èmi ni mò ń sọ̀rọ̀, ẹ̀sìn ló ń sọ̀rọ̀. So mummy kan fi mo kí yín. Ẹ ti ní ká mẹ́nu kúrò, so a ní choice. A lọ́bẹ̀ mọ́ àti gbọ́ yín. Àgbọ̀ràn. But àdúrà la máa ṣe. Àgbẹ̀ tó bá yẹ ká fi pè ránṣẹ́ sí, àfi ránṣẹ́, àní dárúkọ ni. So ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ní gbogbo nǹkan tí Sister Comfy ń ṣe àtàwa kọ̀ọ̀kan yìí, ó ń bí yín nínú. Ẹ kò má bínú kú ni. Ṣó ti ń yé yín? Ẹ kò má bínú kú ni. Because nǹkan tẹ́ ẹ̀ ṣe òun là ń sọ. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó sí kọ̀kọ̀ tẹ́ múra yín ní méjì mẹ́ta?
Best, ṣé best caller lélẹ̀? Ṣáwọn ní network? Okay.
Ẹ no, ẹ àwọn ni ẹ wà lókè. Àwọn ni.
Dem tí máa fẹ́ type dem dem.
Tẹ́ní pé gbogbo nǹkan tí bàbá ń ṣe ó ń bí yín nínú, ó ń run yín nínú. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ rò sí bàbá yẹn àtèpè tẹ́ ń ṣẹ́ sí bàbá pátápátá ló máa padà sí yín lórí. Gbogbo ẹnikẹ́ni tó bá jókòó ní kọ̀kọ̀ ní bàbá tẹnu kubi tí bàbá yìí fẹ́ gbé gbà, tẹni ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa dì mú. Lágbára Ọlọ́run, Ọlọ́run á àdánwò tó jẹ́ titi ní Ọlọ́run á gbé sẹ́yìn náà lágbàdà. Tẹ bá ní ẹ̀ ní fi bàbá lẹ̀ lọ́rùn, tẹ́lẹ̀ ẹ fẹ́ máa di bàbá lọ́wọ́ mú, ẹ fẹ́ máa sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ́fẹ́ máa ṣọ́ sọ. Gbogbo ohun tó bá ti sọ ẹni kò mọ̀ sọ, kò mọ̀ ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé dààmú, á gbé pẹ̀yìn náà nígbàyà. Tẹni pé ẹ̀ ní fi bàbá yìí ní ọ̀rùn sílẹ̀, tẹni gbogbo ìgbà tí bàbá yìí bá ti jáde tó ti sọ̀rọ̀,
Tẹ́ni ẹ̀yin ló ń bá wí tí bàbá òde bẹ́ anybody wí, tó yẹ pé wọ́n kàn fi sílẹ̀ ni. Ẹ lè má gbà nǹkan lórí ọmọ ẹ̀ lóòótọ́. Bá ṣe jókòó yìí náà, ọ̀rọ̀ ọmọ ẹ̀ là ń sọ. Gbogbo anything tó bá fún ẹnì kọ̀ọ̀kan wa, ọmọ ẹ̀ ní òun la ní inú kíní ọmọ ẹ̀ náà láti rí. At least bó bá ṣe náà, ó dà ń di tọ́rọ́kọ́bọ̀ ara ẹ̀ ní.
Àjíkẹ́ Adé.
So gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ jókòó, tẹ́ bá ní ó ní yín lára, tẹ́ni bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ ara ní yín, tẹ́ni ẹ̀fẹ́ kó ẹ̀fẹ́ gbóhùn ẹ̀ mọ́, bọ́ọ̀ ṣe ní gbóhùn tí yín náà mọ́ nìyẹn.
Okay.
Tẹ́ bá ní ẹfẹ́ ni bàbá lára, ara máa ní ẹ̀yin náà kù ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ẹnu yín kọ́ ni bàbá fi ń sọ̀rọ̀. Ẹ fi bàbá oníbàbà sílẹ̀, ẹ jẹ́ kó mí. Gbogbo ibikíbi tó bá wùn bàbá ló máa lọ. Ẹ lè wà níbì kan kẹ́ jókòó síbì kan kẹ́ máa sọ̀rọ̀ against bàbá, kẹ́ máa bú wọn, àbí kẹ́ máa throw shade sẹ́ni yẹn, kẹ́ wá rò pé bóyá tí ń dùn wọn, wọn ò ní gbọ́ràn. Ayé ìgbà tí bàbá ò ní social media lẹ́rọ ni bàbá tí ń lo social media ń sìn, so ó dẹ̀ ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Platform oníkálukú ni bàbá ń rí, ó ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà, ó mọ̀ wọn tó ń ṣe tòun. Nígbà tí bàbá yẹn ò kú lórí, ṣé ìgbà tẹjọ di mọ́ ọmọ wọn lórí lẹ pé ni tí bàbá ò ní kámẹ́rà tí wọ́n ń lo big phone, ìgbà yẹn lẹ pé ni ẹ lè bá wọn try ẹ̀ ní ìsinyìí náà. So ẹ jọ torí ẹ fi bàbá sílẹ̀ lọ́rùn.
Kí ló wà ń bẹ̀, Kamorudeen?
Tẹ bá níbẹ̀ ní fi bàbá sílẹ̀ lọ́rùn, ogun tó ju tiyín lọ, Ọlọ́run á gbé sẹ́yìn náà lágbádá. Ihun tẹ́ máa rán, Ọlọ́run á gbé lù yín láyà. Ẹ fi bàbá sílẹ̀, jẹ́ kí bàbá mi wọn ò ní í lára. Ẹ ṣe títí yẹn, jẹ́ kó ṣe títí wọn. Tọ́ba ti mọ̀rọ̀ sọ, ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kó má mọ̀rọ̀ sọ. Ẹ̀yin tẹ̀lé mọ̀rọ̀ sọ, ẹ gbé ẹnu yín dákẹ́.
Kamorudeen, kí ló wà ń bẹ̀?
Ẹ fẹ́ kí bàbá sọ̀rọ̀ sí yín nìyẹn.
Mi ò rí.
Ẹ jókòó ara yín. Ókè, gbogbo wa ni bàbá ń bá wí. Wọn ò dárúkọ anybody pé ní báyìí lọ́wọ́ ṣépè fún ẹ. Wọn ò bẹ anybody ní pé ní báyìí lọ́wọ́ ṣépè fún. Ayé àwa yìí ní ìsìgbẹ́tọ̀ mọ̀ pé àjẹgbì, báwo ni ara ti máa ta wá? Everybody lọ́sọ̀nà, kí ló fẹ́ ta wá lára fún? Nígbà tí mo mọ̀ pé mi ò ṣe ọ̀rọ̀ burúkú sí wọn, mi ò rò burúkú sí wọn, kí ó ba lè dá náà ní gbogbo wa ń ṣe. So báwo lára ṣe wá ń ta ẹ̀yìn kan nípa ẹ̀yìn ló ń bá wí? Kò jẹ́ kára ta yín náà. Kí ló fẹ́ ta yín lára fún?
Ẹsẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀
Ah, ẹ jọ gbà bá ṣe nǹkan fi ẹ máa
ẹsẹ̀ ó ti tó bẹ́yẹn.
ẹ jọ.